Apá kejì àkọlé tí a kà nínú tírà Khutuwatun ila Sa'ada, tàpé al-ikhlasu lillahi tariqu sa'ada, ìpè máa ṣe àfọ̀mọ́ iṣẹ́ ẹ̀sìn ìjọsìn fún Allah, ojú ọ̀nà lọ síbi oríire láyé àti lálẹ́ kìyàmà. Nítẹ̀síwájú, afáàní ọkọ̀ iftataha ba'dul ulama al-imam al-Bukhari fi sahihi. Wọ́n ní a rí àwọn olùmọ̀ tó ti lọ, àwọn afá jàǹkànjàǹkàn, àwọn afá súnnà, àwọn tó jẹ́ pé gbà tó fẹ́ bẹ̀rẹ̀ tírà wọn, wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ nípa ikhlas ni, látara pé wọ́n lo hadith tó gbajúgbajà ní innamal a'malu binniyat. Ó máa jẹ́ tadhkira, ìrántí fún àwọn ibi tírà tí àwọn fẹ́ ṣe. Wọ́n ní alimamu Bukhari rahimahullah nínú Sahih Bukhari wọn, tírà innamal a'malu binniyat ó náà fi bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà ni alimam al-Hafiz al-Maqdisi Abdul Ghani nínú Umdatul Ahkam, innamal a'malu binniyat làwọn náà fi bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà ni alimam al-Baghawi nínú Sharh Sunnah, innamal a'malu binniyat làwọn náà fi bẹ̀rẹ̀. Nínú tírà alimam Baghawi mi tamasi Masabihu Sunnah, bẹ́ẹ̀ náà ni ma ṣe ṣe nìyẹn. Tabadọ́dọ̀ alimamu Nawawi náà rahimahullah nínú Arba'una Nawawiya, innamal a'malu binniyat ni wọ́n fi bẹ̀rẹ̀. So gbogbo wọn bẹ̀rẹ̀ àwọn tírà wọn pẹ̀lú innamal a'malu binniyat, kó máa jẹ́ ìrántí àti ìtanijí fún wọn pé iṣẹ́ tá a fẹ́ ṣe yìí ó, ẹ ṣe nítorí Allah. Wọn ní isharatan minhum ila ahmiyati al-ikhlasi fil a'mal, kó máa jẹ́ ìtọ́ka látọ̀dọ̀ wọn pé ìṣiṣẹ́ nítorí Allah tó dá pàtàkì nìní nínú sẹ̀mí ayé ọmọnìyàn. Wọn qala Sufyan Ath-Thawri rahimahullah, kọ́nà àwọn sálàfù dáadáa tó ti lọ, alimamu Sufyan Ath-Thawri rahimahullahu ta'ala, wọ́n ní ma alajtu shay'an ashadda alayya min niyyati li'annaha tataqallabu alayya. Alimamu Sufyan rahmatullahi alayhi wọ́n ní ma alajtu shay'an ashadda alayya, wọ́n ní mi ò kì í tọ́jú nǹkan kankan tó le fún mi láti tọ́jú, mi ò àálàjà, mi ò kì í mójútó, mi ò kì í wòsàn nǹkan kankan tó le gan fún mi láti máa wòsàn, láti máa tọ́jú ní gbogbo ìgbà, mi niyyati, tó ju àníyàn mi lọ. Àníyàn mi ó máa ń le fún mi láti tọ́jú. Kí ló dé? Wọ́n ní li annaha tataqallabu alayya, torí pé àníyàn yẹn kì í stable, àníyàn yẹn ò kì í stable lọ́dọ̀ mi. Gbà mí tó bá fẹ́ ṣe nǹkan, àníyàn mi lè sọ pé bí báyìí nìkan ṣe ṣe, ah, màá tó sọ pé ah, irọ́, ètò Ọlọ́run ni àtúmọ̀ dá padà. Ntí Al-Imam Sufyan Ath-Thawri dẹ̀ sọ níbẹ̀ yẹn, ó sì rí lọ́dọ̀ gbogbo ọmọnìyàn nìyẹn, ọmọnìyàn mùsùlùmí, ó sì rí lọ́dọ̀ wọn nìyẹn. Ẹni kò gbọ́dọ̀ sọ yí pé àníyàn òun o 100% pure, rárá, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ lọ́kàn ara rẹ̀ ni pé àníyàn rẹ̀ dáa. Pálíkò sọ pé àníyàn rẹ̀ gan is 100% pure yẹn gan, fíhì fíhì ma fi fíhì ma fíhì, ó wà questionable, ó wà questionable. Torí ẹ̀gbọ́n tó ti bọ́ sí agbami àsúmọ̀, ká sọ pé àríyá ìyẹn ti bọ́ sí agbami ibẹ̀ báwọn. Sọpọlọ lẹ́ra kó ṣàánú wa. So àníyàn ọmọnìyàn ò kí stable, ló jẹ́ pé tá a fi kú lámọ̀ ìyàníyàn àwòsá níbi àwọn iṣẹ́ tá a ṣe, tá a fi kú ni o, tá a fi kú ni o. A lè sọ pé yes, àníyàn mi tó wá dá báyìí náà, kò sí problem, ara àgbọ̀dọ̀ sọ bẹ́ẹ̀. Dínà tí mufti Saudiya, mamlakati Saudiya nísìn, Sheikh Al-Imam Fawzan, Salih ibn Fawzan Al-Fawzan, Hafidhahullahu ta'ala, tó fi sọnù tíra tawhid wọn kọ́ tó ti pẹ́ táwọn kà báyìí, pẹ́ táwọn ka tíra yẹn, tíra tawhid níbi late 90s, láwọn tíra àtàkọ́kọ́ kà lórí tawhid tó dẹ̀ ṣàǹfààní tó pọ̀ fún wa. Wọ́n ní ìbára kan tó kọ sínú tíra wọn yẹn kíkọ́ ní wọ́n ní wa amma ash-shirku fil iradat, wa amma ash-shirku fil iradati fahuwa kalbahri la sahila lahu, fahuwa kalbahri la sahila lahu. Wọ́n ní ẹ̀rí àwọn ẹbọ kéékèèké tá a máa ń ṣe níbi àwọn èròǹgbà tá a fi máa ń ṣiṣẹ́, ẹbọ tó máa ń bá a lọ, ẹbọ kíni? Ẹbọ ríyá, ẹbọ súnmọ́, ẹbọ káníyàn kó mọ́ dáa, tó máa ń bá àwọn iṣẹ́ tá a máa ń ṣe lọ yẹ, àwọn ìrọ́dà tá a máa ń ní fáwọn iṣẹ́ tá a máa ń ṣe. Wọ́n ní kalibahari, ó dàbí odò òkun ni. Ó dàbí kí ni o? Odò òkun, la sahila lahu, tẹ́nìkan ò wẹ̀já. Ó dàbí odò òkun ni tẹ́nìkan ò wẹ̀já. So kẹ́nìkan wọ́n sọ wípé àníyàn wọn tó ti ṣiṣẹ́ lórí ẹ̀, it is perfect. Rárá, mọ́ sí bẹ́ẹ̀, ẹ mọ́ sọ bẹ́ẹ̀. So ọ̀rọ̀ alimam Sufyan bunu Sufyan al-Thawri níbí ó júwe rẹ̀ bẹ́ẹ̀. Wallahu al-musta'an. Wọ́n ní wa amalu min ghayri niyyatin khalisatin liwajhi llahi taqatun muhdaratun. Tá bá ṣiṣẹ́ pẹ̀lú àníyàn tí ṣe nítorí Ọlọ́run Ọba, iṣẹ́ tá a bá ṣe yẹn taqatun muhdara, taqatun, iṣẹ́ àṣedànù ní, wa juhudun muba'tharun, ìgbìyànjú tó kú dànù ní, wa huwa mardudun ala sahibihi, wọ́n sì dáṣẹ́ yẹn padà fẹ́ tó bá rí ó ṣe é, torí pé wallahu ta'ala ghaniyyun hamid, gbogbo wa jalla subhanahu Allah ghaniyyun, ọba tó rọrọ̀ kú níbi kẹ́ máa ṣiṣẹ́ fún kẹtùwá jẹ́nà nìkan máa ní láà, hamid, ọba tó sì gbẹ̀yìn fúnra lára rẹ̀ ní jalla subhana. La yaqbalu minal amali illa ma kana khalisan lahu subhana, kò ní gbaṣẹ́ kankan àfi tá a bá ṣe fún nìkan. So yakulu Abu Umama Albahili, sàbí ànábì dáadáa ní Abu Umama Albahili radiyallahu ta'ala anhu, ó ní jaha rajulun ila nabi sallallahu alayhi wa sallam, ní arákùnrin kan bá nabi sallallahu alayhi wa alihi wa sallam, faqala, arákùnrin ya Rasulallah, yóò jíṣẹ́ Allah, ara'ayta rajulan gaza yaltamisu al-ajra wa dhikr. Ó ní wa nabi, ó arákùnrin kan tó lọ jagun, ó wá lọ jagun, ọ́ yaltamisu al-ajra, lẹ́ni tó ń rán kẹsàn, ó ń rán kẹsàn kásọ̀gbọ́lọ́dọ̀ Ọlọ́run, wà dhikra, ó sì fi káwọn èèyàn máa dárúkọ pé ah, lágbájá bátọ́lù ni, akíní ogun kí ní kàtà àjà èèyàn báyìí báyìí ló pa, ah, ó fi káwọn èèyàn máa yí ohun máàlàhù. Ó ní wà nábì, ẹ̀san wo lẹ́nìyẹn máa gbà? Faqala Rasulullahi sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì dá lóhùn pé la shay'a lahu, la shay'a lahu, ẹni ò ní gbẹ̀san kankan. Ó ní fa'adaha alayhi thalatha marrat, ẹni tó bẹ̀rẹ̀ àbó tó béèrè lọ́wọ́ ànábì lẹ́ẹ̀mẹ́ta, ànábì lè dá lóhùn sallallahu alaihi wasallam. Ànábì sallallahu alaihi wasallam, Rasulullah yaqulu lahu la shay'a lahu, ànábì sáà dá lóhùn pé la shay'a lahu, la shay'a lahu, la shay'a lahu, kò ní lẹ́san kankan. Thumma qala, ànábì wa sọ nígbẹ̀yìn sallallahu alaihi wa alihi wasallam wípé inna Allaha la yaqbalu minal amali illa ma kana lahu khalisan. Dájúdájú Allah ò ní gbaṣẹ́ kankan, kò ní gba iṣẹ́ kankan àyàfi tá a bá ṣe fún lónìkan só, tá a ṣàfọ̀mọ́ rẹ̀ fún jalla subhana. Wọ́n ni wabtughiya bihi wajhullah, iṣẹ́ tá a ṣe fún nìkan só, tá a fi wọ́n ojú rẹ̀ Ọlọ́run wa jalla subhana. Ẹgbà wáyé bẹnu Sunani alimamu an-Nasa'i rahimahullah, wa huwa hadithun sahih mashhur. Wa yaqulu sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì sì sọ sallallahu alayhi wa sallam, qala Allah, olóòlúwa wa Allah sọ wípé ana aguna shuraka'i àni shirk. Olóòlúwa wa sọ pé èmi ni ẹni tó rọrọ̀ jù níbi àwọn táwọn èèyàn máa ń kó pọ̀ níbi iṣẹ́. Èmi ni mo rọrọ̀ jù níbi táwọn èèyàn máa ń kó pọ̀ pé ẹja ṣiṣẹ́ fún gbogbo wọn. Olúwa wa Allah lẹ́mi ni mo rọrọ̀ jù láàrin gbogbo ẹni tán bá kó pọ̀ mọ́hun.
Ani shirik, òun rọrọ̀ kúrò níbi kí wọ́n ṣiṣẹ́ fẹ́lòmíì lẹ́yìn òun pẹ̀lú òun. Ó ní man amila amala ashraka ma'i fihi ghayri. Ànábì sallallahu alayhi wa sallam sọ pé Olúwa wá sọ wípé man amila amalan, ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ kan, ashraka ma'i fihi ghayri, tó wá tún lọ láníyàn píṣẹ́ tó ń ṣe fún Allah yẹn, òun tún tàn mọ́ pé kíṣẹ́ yẹn náà tún máa jẹ́ tẹlòmíì. Ó ní taraktuhu wa shirkahu, taraktuhu wa shirkahu. Ànábì sallallahu alayhi wa sallam sọ pé Olúwa wá sọ wípé òun máa fẹ́ nìyẹn lẹ̀ àti ẹbọ tó ṣe yẹn àti pípa òun pọ̀ mọ́ ẹni tó yàtọ̀ sí Allah yẹn, àti iṣẹ́ tó ṣe yẹn, àtẹni tó ṣiṣẹ́ yẹn fún lẹ́yìn Allah, òun yin gbogbo wọn nù. Kó lọ dẹ́dà kí ó mọ́ dasẹ́ wa lù wá láyà láyé bí àtijọ́ gbé kìyàmà, ó ṣe wá lẹ́ni tí yóò lè máa ṣe gbogbo iṣẹ́ rẹ̀ fún nìkan só gbogbo tá a bá ṣe fún Allah nìkan, òun ni yóò ní àlùbáríkà, òun ni ó sì ṣẹ́kù. Ma kana lillahi yabqa, ma kana lillahi, ìta bá ṣe fún Allah ni ó ṣẹ́kù dal kìyàmà o. Gbogbo ìta bá ṣe fẹ́lómi lẹ́yìn Allah kò lè last, kò lè last, kò lè pẹ́ tí ó fi ṣubú lulẹ̀, kò lè pẹ́ tí ó fi wó. Alimamu Malik rahimahullah, nígbàtí wọ́n ṣe tọkọmọ̀ wá tọ́ àwọn ní Madina gbá náà, so àwọn afáà nílùú àwọn náà kọ Muwatta, Muwatta àṣọ Muwatta dàbí sunan ni. Wọ́n pẹ̀lú ẹ̀ pé adé Sunan Abi Dawud, Sunan Tirmidhi, Sunan Ibn Majah, Sunan bábábá lọ. So Muwatta adá ní Madina, àwọn kan Muwatta, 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 ó tó wá pọ̀, àwọn Muwatta àti pọ̀ táwọn afáà ti kọ́. Wọ́n lọ bá Imam Malik, àwọn ìmọ̀ ti kọ Muwatta àti tó ti pọ̀ lẹ́yìn Muwatta àti ẹ̀. Ó ní ma kana lillahi yabqa, ma kana lillahi, pé tá a bá ṣe nítorí Allah nìkan ni ó kù. Lónìí àgbáwọn Muwatta àti tó kù mọ́, àfi Muwatta àtàní o, Alimamu Malik rahimahullahu ta'ala. Nígbà bá ṣe jámọ́ ṣe nítorí Ọlọ́run, jámọ́ ṣe nítorí Ọlọ́run. Ẹ má ṣiṣẹ́ yín káwọn yẹn bá lè yìn yín, torí pé tẹ bá ṣiṣẹ́ káwọn yẹn bá lè yìn yín, ayé náà ló máa fúngbà díẹ̀ náà sì ni. Tó bá sì yá àwọn èèyàn tó yìn yín yẹn, ìjọ tẹ bá ṣẹ̀ wọ́n, wọ́n pàdé ìlú dà sí yín. Ọ̀tọ̀ ni wọ́n mọ, ọ̀tọ̀ ni tó mọ lọ, wọ́n mọ yìí tẹ́lẹ̀ bọ̀ tí wọ́n tún change ẹ̀ mọ́ yín lọ́wọ́. Mo tó àgbẹ̀ torí Ọlọ́run lẹ fi ń ṣe tẹ́ ẹ̀ ṣe, táwọn bá kàn tẹ́ change ahọ́n kò ní dùn yín. Torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà gan, ẹni tó bá ṣe nǹkan torí Allah, àwọn aráyé yìí, àmọ́ kọ́kọ́ lọ́ta, ọ̀tá kọ̀ọ̀kan pọ̀ gẹ́gẹ́ ní só nìkan ni ó lè máa gbá kan kó wá ọ̀tún bá yá, wọ́n padà máa gbá tiẹ̀. Tó bá ṣe Ọlọ́run bá ní jalla subhanahu wa ta'ala, pẹ̀tùlù ẹ̀dẹ́dà tó bá ń yọnu sí látòkè sánmà lọ́hùn, tó bá yá yóò jàbára àwọn ará ayé náà káwọn náà máa yọnu sóun náà. Wọ́n lè kọ́kọ́ bínú sóńtàn wọn, ṣùgbọ́n padà máa yọnu sí. Abiluwa wa ó ṣe wá lẹ́ni tí ó lè máa ṣiṣẹ́ nítorí rẹ̀, kó sọ wá lẹ́ni tí yóò yọ́nú sí láyé àtijọ́ gbé kìyàmà.